O, a máa dúpẹ́ fún ọ, a fi ìyìn fún ọ, a fògo fún Ọlọ́run. Gbogbo etí tó gbọ́ àlọ́ ẹ wá gbábọ̀, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Ibi tí gbogbo wa fojú sí, ọ̀nà ò gbábẹ́ lọ, torí pé Ọlọ́run nìkan lọ́ba tí pa, ọba tí jí. Ọlọ́run yìí lọ́ba tí ń mú òkú jáde nínú alààyè. Ọlọ́run yìí lọ́ba tí sì tún ń mú alààyè jáde nínú òkú. Ọba ṣèyí òwò lọ́lọ́run. Ọlọ́run fi agbára títóbi ẹ̀, ó fi hàn ìdílé Davido. Ó jẹ́ kí wọ́n mọ̀ wípé òun nìkan ni Ọlọ́run, ọba tó lè pa, ọba tó lè jí. Láìpẹ́ yìí, òun náà ni rògbòdìyàn ikú Ifeanyi tí í ṣe ọmọ Davido ló bẹ̀rẹ̀ sí ní tàn, ló bẹ̀rẹ̀ sí ní jà káàkiri ẹ̀rọ ayélujára, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì gbà wípé lóòótọ́ lóòótọ́ òun náà ni ọmọ yìí ló ti dágbére fún ayé pé ó dìgbà ó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fúndò, kódà pásítọ̀ tí a mọ̀ sí Prophet Samuel King, eléyìí tó predict kínní yìí ní January 7, 2020, ó náà jáde, ó bá wọn kẹ́dùn. Àmọ́ bàbá yìí, ó sọ ohun tí ojú ẹ̀ rí látàrí pé nígbà tí Ọlọ́run fi ìran yìí hàn òun, ìgbésẹ̀ tí ó gbé láti pé kí òun kó rí ìdílé Davido bá sọ̀rọ̀. Àmọ́ nígbà tí òun ò kí ṣe pásítọ̀ tí àwọn ènìyàn mọ̀ tàbí tó wà popular, eléyìí kò jẹ́ kí wọ́n lè gbọ́ òun. Bẹ́ẹ̀ kì í ṣe ẹ̀bi àwọn náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ èké àti oníjìbìtì ló ń bẹ lóde òní tí wọ́n bá fẹ́ gba nǹkan lọ́wọ́ olówó, wọ́n á sì wo ohun tí olówó ọ̀hún tó bá nífẹ̀ẹ́ sí tàbí ohun tí olówó ọ̀hún tó ń rí tó jẹ́ àrídùnnú ẹ̀. Nígbà tí wọ́n bá gbá research wọn dáadáa, wọ́n á sì fi tie olówó ọ̀hún down. Ìdí nìyí tí Davido tí ẹ ò ṣe, tí ẹ̀yin náà ò ṣe rí wọn pé kì í ṣe pé bóyá pé wọ́n fojú di yín, ṣùgbọ́n wọ́n rò pé àá tá a bá tí ì sàn láàárín ajẹnimúni pẹkọrọ, èwo làbùrọ̀ fi ọmọ tí mo bí wàá fẹ́ fi gba nǹkan lọ́wọ́ mi. Àmọ́ pásítọ̀ yìí sọ pé kò rí bẹ́ẹ̀, ó lọ́lọ́run ló fi hàn ẹni tí ò dọ́run rí kò lè mọ tí wọ́n ń ṣe níbẹ̀. Ìdí nìyí tí mi ò ṣe ní bá wọn bú pásítọ̀ yìí jù, nítorí pé òun lórí èmi ò rí. Àmọ́ sọ wípé òun gbìyànjú agbára òun, gbogbo ohun tó yẹ kí òun ṣe gẹ́gẹ́ bí olùpè Ọlọ́run, òun ṣe, òun sì fi ìyókù lẹ̀ fún Elédùmarè. Pásítọ̀ òun sọ̀rọ̀ o, kódà ó sọ̀rọ̀ tí ẹ̀dùn ọkàn, tí ẹ̀dùn ọkàn, bí ọ̀rọ̀ ṣe rí lára ẹ̀ ló ṣe sọ̀rọ̀. A máa dúpẹ́ fọlọ́run o. Ẹ wo, ẹ wò ó, ọ̀rọ̀ tí pásítọ̀ ọ̀hún sọ òun náà nìyí.
You. My name is Prophet Samuel King, and this is a message to make more highlights on the prophecy that was given to Davido on the 7th of January through my Facebook account. And before I would like to continue, I'd like to send my condolence message to the family of David Adeleke, who just lost his son Ifeanyi. I'm not here to show that I'm the best prophet on earth, which is one of the things I would like to be emphasizing in my prophecy highlight. When I gave this prophecy on the 7th of January, I tried to do some move, to make some move, but of course, I am not among the so-called names of the big men of God in Nigeria who probably can speak to some celebrities. And if I had spoken, I would have been called one of the hungry prophets looking for fame or trying to look for money. You know, in our days now, God is speaking, but many people have underrated and underestimated the word of God. So prophets are being abused because of a whole lot of things, misconception about spirituality, faith, and the prophetic. So I had to keep myself distance from trying to push, because who would believe if I had said this was going to happen? And if you read that prophecy very clear, it said there are two clues. One has already been fulfilled, two has already been fulfilled. The first is the death of Davido's son. And the first clue, there were two clues said T and Y. The T stands for Thursday. And if you see all the happenings happen right now, it just happened after the birthday of Davido, and it happened his son, which happened on Thursday, the 20th. So that cannot be a coincidence. The last clue, which is Y, is something I will not post. I'm not going to say online. I would, in this very confidence, would like to pass this message to Davido and his family.
There is something he needs to know. I'm not out to get fame, and I'm not meant to share this in public. I did 3 days fasting in obedience to instruct the prophetic word that was given to me on the 7th of January. I received that word 7 days before the 7th, which was on the 1st January night after the crossover night. And I was scared to post it because I needed confirmations, and I had it like three times. Davido, I know this is a hard time right now for you and your wife to be, Chioma. I know that a lot of clouds and people are around you, but I like you to hold yourself very strong and try to be in a place of prayer, because the enemy is not happy about a lot of things that is happening in your life. I'll send and I'll try my best to see how to reach out to the family and to give you the last clue and tell you how you should pray about this. 2023 is another big year, but let it not be a mirror reflection of what has happened today. May the soul of your son rest in perfect peace. Now you will go to meet him, he will not come to meet you. Shalom.
Ọ̀rọ̀ tí pásítọ̀ yìí sọ yìí ṣáà máa ní kò tọ́ṣe ẹnìkọ̀ọ̀kan wa ni. A máa dúpẹ́ fún Ọlọ́run wípé pásítọ̀ yìí rí, ó sì gbé ìgbésẹ̀ ní ààyè ara ẹ̀. Ìdí nìyí tí Ọlọ́run ṣe kàn sí Davido àti ìdílé ẹ̀ wípé èmi Ọlọ́run dé, mo fẹ́ rí ẹ. Gbọ́ àwọn àgbàlagbà ni wọ́n á ní ẹ jẹ́ ká fi ti Késárì, ká fi fún Késárì. Davido yìí bá ti gbìyànjú kó ti ṣe tí pásítọ̀ yìí ní kó ṣe nígbà ọ̀hún, bóyá ìbàjẹ́ ilé ìbá má ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jẹ́ kí Davido mọ̀ wípé òun máa ń gbọ́ àdúrà, òun á tún máa dán ẹ̀dá wò. Ìdí nìyí tí lè ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ifeanyi ò kú o. Ifeanyi ọmọ tó dá ń bẹ láàyè, ó ń bẹ láàyè ẹ̀. Ẹ ò rí bí ìbànújẹ́ a máa dorí òbí kodò nígbà tí wọ́n bá fojú sunkún ọmọ. Lẹ́nu wọn bá ìgbà àti ìṣẹ́jú àti ọjọ́ àti àkókò tí Ifeanyi wà ní kọ́mà yìí, tá a bá sọ wípé a mọ̀ wípé Davido gangan ò sí láyé mọ́, kò sẹ́ni tí ó sọ bẹ́ẹ̀. Bó tilẹ̀ wù kí èèyàn bí ogún ọmọ tó, kò ní fẹ́ kí kankan nú ẹ̀ kó fòun lẹ̀ sáyé. Bẹ́ẹ̀ ká tún wá mú ti Davido kúrò, ẹjá lọ sọ́dọ̀ Chioma fún alára ẹ̀. Òun gangan abiyamọ ni, ìbànújẹ́ gan dorí òun gan kodò lásìkò gbà wọ̀nyí. Ohun tí ó mọ bẹ́lẹ̀ mí ẹ̀ ni pé ǹjẹ́ òwá ti tán fóun báyìí? Bó tilẹ̀ wù kí èèyàn ní owó tó, owó ò lè ra ọmọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tá padà wá ń rí lẹ́yìn àti àwọn ìwádìí fi yé wa wípé Ifeanyi ti ń bẹ láyé, ó ti ń bẹ láàyè. Ọlọ́run ò jẹ́ kí n tó ṣẹlẹ̀ yìí kó gba ẹ̀mí ọmọ yìí pátápátá, àmọ́ Ọlọ́run fẹ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kí àwọn òbí ẹ̀ kí wọ́n mọ Ọlọ́run látara ọmọ yìí ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ fi Ifeanyi, ó fẹ́ fi kọ́ àwọn òbí ẹ̀ lọ́gbọ́n, àbí kìíní Ọlọ́run fẹ́ fi Ifeanyi, ó fẹ́ fi kọ́ ìdílé Davido lọ́gbọ́n àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní swimming pool nínú ilé wọn. Torí pé tá a bá fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n, a sì fi ọ̀rọ̀ lọ́rọ̀ a fi kọ́gbọ́n. Ilé tó túmọ̀ sí pé Davido fi ọ̀rọ̀ ara ẹ̀ kọ́gbọ́n. Ó yẹ kó ti fi ọ̀rọ̀ lọ́rọ̀ kọ́gbọ́n ní last year, ṣùgbọ́n kò fi kọ́gbọ́n. Àmọ́ ní báyìí, ọ̀rọ̀ ara tiẹ̀ gangan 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 òun ló wá fi kọ́gbọ́n sí i, lélẹ̀ tó jẹ́ pé yóò ṣe àtúnṣe kọjá bó ṣe yẹ báyìí. Ifeanyi ń bẹ lálàáfíà, bẹ́ẹ̀ aburú ò sì ṣẹlẹ̀ sí Ifeanyi. Mo wá fi ti wo Ifeanyi yìí, mo fi bẹ gbogbo alá, mo fi tọrọ fún gbogbo ẹ̀yin tí jẹ́ pé àwọn ọmọ yín náà wà nírú ìgbèkùn báyìí. Ọlọ́run yóò mú ọmọ tí náà lára dá o, torí pé a fi Ọlọ́run bẹ Ọlọ́run nínú Ọlọ́run, Ọlọ́run ó tún wá fi wá gbọ́ pé a ń fi òun bẹ Ọlọ́run ni, a sì máa yìn ín, torí pé kò sí ẹnikẹ́ni tó yìn bí kì í ṣe Ọlọ́run ọba lágbára. A mà dúpẹ́, a dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kí ìdílé Davido ìyẹn àti ìdílé Adeleke kí wọ́n fi ìbànújẹ́ parí ọdún yìí níbi gẹ́rẹ́gẹ́rẹ́ tó kù sí yìí. Ọlọ́run ọba Elédùmarè, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sun ẹkún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti dárò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rò wípé lótìtọ́ àti lódodo Ifeanyi ti lọ, ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ pé ríro ń tènìyàn, ṣíṣe ni ti èmi Ọlọ́run ọba. Ọlọ́run dá Ifeanyi padà sáyé àti sáyé àti sí àlàáfíà ẹ̀. Ó fi ẹkún tí àwọn òbí ẹ̀ ti sun, ó fi wá fi ẹ̀rín gbẹ̀yìn wọn nígbẹ̀yìn láṣẹ Elédùmarè ọba. Gbogbo ẹ̀dá tó ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run yóò fi ẹ̀rín, yóò fi gbẹ̀yìn ìgbésí ayé yín láṣẹ Ọlọ́run. Ẹ ò ní fi ìbànújẹ́ parí ọdún yìí.
Ó yẹ kí ẹ tàpù àdúrà yìí. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ fi ìbànújẹ́, bó ti wù kó kéré, bó ti wù kó tóbi, bó ti wù kó pọ̀ tó, ẹ ò ní fi ìbànújẹ́ parí ọdún yìí. Bí ìdílé Davido, bí wọ́n ṣe ń yọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí tí ohun tó ṣẹlẹ̀ yìí, owó ò rà, ipò ò rà, ìmọ̀nìyàn ò rà, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jẹ́ kó mọ̀ wípé òun nìkan lọ́ba tó lè ṣe, òun nìkan lọ́ba tó lè mú, òun nìkan lọ́ba tóun lè pani. Ó sì fi ọmọ yìí, ó fi kọ́ àwọn òbí ẹ̀ lẹ́kọ̀ọ́. Ó fi ọmọ yìí, ó fi jẹ́ kí wọ́n mọ̀ pé òun gangan ni Ọlọ́run ọba olùràpadà. Kì í ṣe àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ yìí, bẹ́ẹ̀ kì í ṣe àwọn dókítọ̀. Á kí àwọn náà wípé wọ́n kú gbìyànjú, wọ́n kú ìfọmọnìyàn ṣe, pé wọ́n tètè swing to an action in immediately effect láti rí wípé àwọn lo all possible means láti lè revive ọmọ yìí padà sáyé. Ọlọ́run sì gbà fún wọn. Ọlọ́run sì ti ọwọ́ wọn gba ìgbàlọ̀ ọ̀hún ṣe. Ọlọ́run gbà fún wọn. Ọlọ́run jẹ́ kí ẹkún tí Davido àti ìyàwó ẹ̀ tí wọ́n ti sun pé ǹjẹ́ ò wá tán bí, Ọlọ́run wá fi ayọ̀ àti ìdùnnú, ó fi gbẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Ọlọ́run Elédùmarè yóò fi ayọ̀ àti ìdùnnú, yóò fi gbẹ̀yìn gbogbo ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àti pé nínú ọdún yìí, èmi àti ẹ ò ní ṣọ̀fọ̀ ọmọ. Nínú ọdún yìí, èmi àti ẹ ò ní rógun àsárépè bù. Nínú ọdún yìí, èmi àti ẹ ò ní bá wọn sunkún òjijì. Bí Davido àti Chioma, bọ́lọ́run ò ṣe fi ẹkún òjijì pa ìdílé wọn run, bọ́lọ́run ò ṣe fi ẹkún òjijì da ìbànújẹ́ sí àárín àwọn méjèèjì, Ọlọ́run ò ní fi ẹkún òjijì da ìbànújẹ́ sínú ilé ẹnìkọ̀ọ̀kan wa. A dúpẹ́ fún Ọlọ́run o. Ifeanyi ń bẹ láyé, ó ń bẹ láàyè, kò sì sí ní tó ṣe Ifeanyi. Ọpẹ́ ni fún Elédùmarè wípé Ifeanyi ò kú o, ààyè òun náà ni Ifeanyi wà.
Guys, the beginning of November hasn't been too rosy, hasn't been too good with all the bad news that flew around. I want us to pray that all this bad news shall come to an end. Kí gbogbo ẹ̀ dópin, ká má rí ìbànújẹ́ nílé gbogbo wa mọ́, ká má ṣe sọ, ká má ṣì jẹ, ká má ṣì mu, ká má ṣì rìn, k'Ọlọ́run kó pèsè fún wa. All the good things of life shall come our way ní agbára Ọlọ́run. If you have faith in what I am saying right now, if you have faith in this prayer, just say amen and trust me, so shall it be. Bó ṣe máa rí nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. La hawla wala quwwata illa billah.